Ń bẹ̀ ń ẹ̀yin ènìyàn wa, a tún fẹ́ fojú sùnùkùn wo ọ̀rọ̀ sùnùkùn lónìí lórí ètò wa, ọ̀rọ̀ wa, àjọsọ wa, èyí tí à ń pè ní Yorùbá Ronú. Yorùbá bọ̀, wọ́n ní ẹ̀ ń gbọ́ gbé gbé gbé, ẹ̀yin náà ò bá wọn gbé, àfàìmọ̀ kó má jẹ́ ìkùnlé yín ni wọ́n ó gbé sí o. Ariwo ti ń lọ wípé ètò ìdìbò ń bọ̀, pàápàá jùlọ nípínlẹ̀ Èkìtì àti nípínlẹ̀ Ọ̀ṣun láti yan gómìnà. Ǹjẹ́ ìwọ ti lọ forúkọ tiẹ̀ náà sílẹ̀ bí láti gba ìwé ìdìbò tiẹ̀? Ìwé ìdìbò yìí náà lágbára tiẹ̀, òun náà nìwọ náà ló fi lè yangàn, tó fi lè yan àwọn tí ó tún ọjọ́ ọ̀la rẹ ṣe. Wò ó, ìgbà tó bá yá a máa sọ̀rọ̀ nípa àbí ká ta ìbò àbí ká má ta ìbò. Ṣùgbọ́n èyí táwa ń sọ lọ́wọ́lọ́wọ́ ń sìn, lọ gba káàdì ìdìbò rẹ. Bí mo ṣe ń sọ yìí, fọ́n ká gbogbo ìgboro ayé. Àwòrán tó ń wò yìí, jẹ́ kí gbogbo ayé rí, jẹ́ kí gbogbo ayé gbọ́, ó dọ̀wọ́ rẹ.
Yorùbá.